Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí níbi gbogbo tẹ́ ti ń wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòrán yín àti sétígbọ̀ọ́ yín látẹnu Olúṣọlá Oyènẹ́kàn. Ṣíájú, ẹgbẹ́ àwọn kókó tó sí ọ nínú ìròyìn náà. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ti sọ ìdí pàtàkì tí àwọn gómìnà àti ààrẹ kì í fẹ́ fi gbé ìjọba àti agbára lẹ̀ fún àwọn igbákejì wọn. Ilé-ẹjọ́ ti yọ ẹni tó jẹ́ alága ètò ìdìbò kúrò nípò ní ìpínlẹ̀ Kánò bí ètò ìdìbò ṣe kù ọjọ́ 4. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re bí wọ́n ṣe yọ̀ pẹ̀lú Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí Ifẹ̀ kan fi ọ̀rọ̀ ṣe àròkọ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá. Àwọn ikọ̀ ọmọ ogun Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàfihàn àwọn olè àgbé ewúrẹ́ àti àwọn olè mìíràn èyí tí ọwọ́ wọn bá. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan èyí tí wọ́n ka àwọn ènìyàn mọ́ lọ́wọ́ ní inú ọkọ̀ akérò kan ní ìpínlẹ̀ Èkó. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ìdí pàtàkì àti àṣírí ńlá eléyìí tó wà lẹ́yìn bí àwọn ààrẹ orílẹ̀-èdè àti àwọn gómìnà bí wọ́n ṣe ń fẹ́ fi agbára lé àwọn igbákejì wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí adelé gómìnà tàbí adelé ààrẹ náà ló sì sọ lójú rẹ̀ wípé àìnígbàgbọ́ àti àìní ọkàn títọ́ sí ara wọn tó òun náà ni. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn náà tó tún jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì akọ̀ròyìn, òun náà ni ó ń fi ọ̀rọ̀ òun náà ló fi ń léde níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ tó jẹ́ ti ìpàdé àwọn ẹgbẹ́ àwọn igbákejì gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà lè tó wáyé nílùú Àbújá, níbi tí wọ́n pe àkọ́rí títọ́dún yìí ní ìṣèjọba dáradára, ìdáàbòbò oúnjẹ àti fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀nà tí wọ́n yóò gbé gbà. Nígbà tí ó ń ṣe àpèjúwe lórí eléyìí, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àrùn yìí náà ló jẹ́ àrùn kárílé aṣọ oníṣúgà, wípé ìdojúkọ yìí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣo ló wà, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan ṣo ló wà, bó ṣe wà níkì òun náà ni ó wà ní gbàǹjà. Bó ṣe kù bí ọjọ́ 2, ọjọ́ 4 sí ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Kánò ní àwọn ìjọba ìbílẹ̀ gbogbo, ilé ẹjọ́ tó ga jùlọ, ilé ẹjọ́ gíga torílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, òun náà ni ó ti yọ ọ̀jọ̀gbọ́n Sani Malumfashi kúrò gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹni tó ń léwájú ìdájọ́ ọ̀hún náà, ìyún adájọ́ Simon Amobeda, òun náà ni ó léwájú ìdájọ́ ọ̀hún eléyìí tí Aminu Aliyu ti ga tó wá síwájú ilé ẹjọ́ ọ̀hún pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, níbi tí wọ́n ti ń nàka àlébù sí alága àjọ INEC ti ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò náà wípé ó ń ṣekúṣẹyẹ tó sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ òṣèlú kan. Ilé ẹjọ́ ni wọ́n tún wá yọ àwọn márùn-ún míì tí wọ́n wà nínú àwọn àjọ ọ̀hún náà tí wọ́n ní wọ́n ṣe bí tí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ bí ẹgbẹ́ òṣèlú míì láti lè rí wípé wọ́n dàbàrú ètò ìdìbò tí wọ́n fẹ́ dì ọ̀hún náà. Ètò ìdìbò ọ̀hún náà ni wọ́n sọ pé yóò wáyé ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ẹni tó jẹ́ aṣíájú Ẹgbẹ́ àgbà nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyún olóyè bàbá Pa Reuben Fásọ̀rántì, òun náà ni ó ti fi ọ̀rọ̀ ìkíni àti ìkíni kú oríire fi ránṣẹ́ sí kábíyèsí ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ọba Adéyẹyè Ògúnwùsì, eléyìí tí ó pé 50 ọdún lórí òkè pẹ̀ àti lórí àlééfà àwọn ìran bàbá rẹ̀. Fásọ̀rántì nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà, Jàre Àjàyí, tí wọ́n kọ tí wọ́n fi ránṣẹ́ láti ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀hún náà ni ó ṣàpèjúwe kábíyèsí ọ̀hún náà gẹ́gẹ́ bí ẹni tí ó dára àti gẹ́gẹ́ bí ohun tí a lè máa gbóṣùbà kalẹ̀ fún ní ilẹ̀ Yorùbá. Bákan náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n fi ń fi ọ̀rọ̀ náà fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe àtúntò àti àtúnyẹ ní gbogbo àwọn ojú ọ̀nà tó rọ̀gbà yí ilẹ̀ Yorùbá ká, bí àwọn ojú ọ̀nà Ilé-Ifẹ̀ sí Àkúrẹ́, Àkúrẹ́ sí Ọ̀wọ̀, Adó Èkìtì sí Iléṣà, Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, Ìlọrin sí Ìbàdàn àti Ìbàdàn sílùú Abẹ́òkúta àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà bẹ́ẹ̀ láti lè gbárùkù ti àwọn ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá náà lè dùn ún wò. Àwọn ikọ̀ ọmọ ogun Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ni wọ́n ti ṣe àfihàn ọ̀daràn kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlálékan Mashood, èyí tí wọ́n rọ́wọ́ tó látàrí jíjí àwọn ewúrẹ́ àti àgùntàn kan ní abúlé Kúta. Nígbà tí wọ́n ṣe àfihàn àwọn ọ̀daràn náà eléyìí tí wọ́n hùwà ọ̀daràn lóríṣiríṣi ní ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tó jẹ́ olórí ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìyún ọ̀mọ̀wé Isaac Ọmọyẹlé, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọwọ́ tẹ Mashood ní ìlú Kúta lásìkò ìgbà tí ó fẹ́ máa sá lọ pẹ̀lú ewúrẹ́ méjì ní ọwọ́ rẹ̀ eléyìí tí ó jí. Ọmọyẹlé ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tí ó ń ṣe àfihàn àwọn ọ̀daràn míì eléyìí tí wọ́n náwó nínú ìwà míì bíi ìwà ìjínigbé àti ìwà jíjí nǹkan gbé pẹ̀lú ìwà bíbani lórúkọ jẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó tún ṣe àfihàn Taiwo Badru, eléyìí tí ó ṣe àfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ tó sì jẹ́ irọ́ ni. Lára àwọn tí wọ́n tún ṣe àfihàn náà ni Musbau Ganiyu, Rashidi Abdullahi, Káyọ̀dé Ọ̀dẹ́sànmí, Àfíìsì Àyùbá àti Awal Adébáyọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n náwó nínú níní àgọ́ ara ènìyàn kan ní àkọlù wọn tó sì jẹ́ àwọn èèyàn. Iléeṣẹ́ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó lára àwọn ẹ̀ka wọn eléyìí tí ó ń tètè gbé ìgbésẹ̀ láti lè gbárùkù ti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó tí wọ́n pè ní Rapid Response Squad, òun náà ni wọ́n rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún náà tí orúkọ kan jẹ́ Isa Amodulayi, ẹni tó jẹ́ ẹni 30 ọdún, Abubakar Isa, ẹni ọdún 32, àti àwọn míì tí wọ́n rọ́wọ́ tó ní ojúnà afárá Ọ̀tẹ́dọ́lá ní ọjọ́ 15 oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2024. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, tó sì sọ pé wọ́n rọ́wọ́ tó wọn nínú ọkọ̀ akérò kan níbi tí wọ́n ti ká àwọn ènìyàn mọ́ wọn lọ́wọ́, gẹ́gẹ́ bí ìròyìn náà tó ti fi ìdí ẹ̀ múlẹ̀. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa rí pé ẹ̀ ń kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójòkó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeéṣe o. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú òwòrán àti sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. Ẹ mọ̀ ìyáṣẹ́ o.
Audio Jungle.